Àtúntì dé bí èjì alẹ́ ọ̀dọ̀ màmá láṣìwà. Àtúntì dé bí èjì òwúrọ̀ ọ̀dọ̀ màmá láṣìwà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa tẹ́ ẹ bá wa dá sí láàárọ̀ o. Ẹ̀yin lẹ ní ká ṣe nírọ̀lẹ́, everybody ó ti débi iṣẹ́, tá everybody ó ti calm down. Ẹ máa bá ń share fídíò yìí, ẹ máa bá ń share fídíò yìí, ẹ máa bá ń share fídíò yìí, ẹ máa bá ń share fídíò yìí. Tá bá ti dé orí èèyàn 1,000, ká sọ̀rọ̀, ká bẹ̀rẹ̀ sí gbé call lẹ́yọ kọ̀ọ̀kan lójèèjì. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ fẹ́ bá màmá sọ̀rọ̀, kẹ́ máa bá màmá sọ̀rọ̀ live and direct. A máa máa pick call, a máa fi nọ́mbà síta tẹ́ ẹ máa pè láti máa bá màmá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ ká gbé kó lọ fà. Ẹ máa bá mi share fídíò yìí, ẹ máa share fídíò yìí, ẹ máa share ẹ. Ẹ máa bá ń share fídíò yìí, ẹ máa bá ń share fídíò yìí, ẹ bá ń share ẹ bá ń share ẹ bá ń share ẹ. Ẹ máa bá ń share fídíò yìí to support mama. Ẹ máa bá ń share fídíò yìí. Ń bọ̀, ń bọ̀. To support mama, ẹ máa bá ń share fídíò yìí, ẹ máa bá ń share fídíò yìí. Ẹ máa bá ń share fídíò màmá. Màmá Àbẹ̀ní Agbọ́n rèé o. Màmá Àbẹ̀ní Agbọ́n rèé o. Mọ́ mi rèé o. Mọ́ mi, bá ń kí àwọn ará ilé.
Gbogbo ẹ̀yin aráalé, mo kí yín o. Ẹ kú dédé àsìkò yìí o. Àjíǹde ara máa jẹ́ o.
Àmín.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Àbẹ̀ní Agbọ́n náà ni.
Àmín.
Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín. Ẹ bá ń support màmá mi. Màmá sọ pé àwọn ò fẹ́ mọ́tò o. Àti gbé màmá wá láàárọ̀ ìdarí. Ẹ má bá ń share fídíò, ẹ má bá ń share fídíò yìí, ẹ má bá ń share fídíò, ẹ má bá ń share fídíò yìí, ẹ má bá ń share fídíò yìí. Ẹ̀gbọ́n ẹ̀ dà? Èló la wà? Ẹ má bá ń share. A ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni o. A ti wà ní 61,000. A ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni o, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. At least tá a bá rajà ṣọ́ọ̀bù màmá, 5 to 10 million. Káṣá sọ pé àwọn wá 10 million láti rajà sí ṣọ́ọ̀bù màmá, ọjà tó máa kún dáadáa, tí èsì pé wọ́n rajà lónìí yóò tún gbogbo àná làṣà mọ nǹkan tí dọ́là ń wí báyìí, àdẹ̀mọ́ tí Nàìjíríà ń sọ. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń support wa láti support ìyá wa, àwa náà mọ̀ pé ìlú le, gbogbo wa la jọ experience ẹ̀, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní bàjẹ́. Èèyàn 600 ló wà lórí live yìí báyìí báyìí báyìí. Mo ìbẹ̀rẹ̀ yìí, téèyàn 600 yìí, tá a bá fi 10,000 lẹ̀, 6 million nìyẹn, àbélò nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans mi, ẹ bá ń bókó lọ fà. Account number láti pín nìyẹn. Ẹ jẹ́ ká support màmá, màmá Àbẹ̀ní Agbọ́n, màmá Àbẹ̀ní Agbọ́n. A wà ní kí la wà? A wà ní 71,000. Ẹ máa bá ń gbé lọ, ẹ máa bá ń gbé lọ, ẹ máa bá ń gbé lọ, kẹ́ ẹ bá ń gbé kó lọ fà. Send me your account number. Account number láti pín nìyẹn, àti pín ní account number. Ẹ bá ń share fídíò yìí, ẹ bá ń share fídíò yìí. Tó bá ti dé èèyàn 1,000, màmá sọ̀rọ̀. Á ti wà lé èèyàn 700. Tó bá ti dé èèyàn 1,000, màmá sọ̀rọ̀. Á pè phone number síta, ẹ bá màmá sọ̀rọ̀ live and direct. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ support màmá Àbẹ̀ní Agbọ́n, fundraising for màmá Àbẹ̀ní Agbọ́n. Màmá láwọn ò fẹ́ mọ́tò o, àwọn ò sì láwọn fẹ́ kọ́lé, ṣùgbọ́n àwọn ti ní ṣọ́ọ̀bù sínú ọjà ní Òṣogbo, káwọn kan rajà sínú ṣọ́ọ̀bù lásán ni, káwọn dẹ̀ máa jókòó tì. Ìyá ti dàgbà, ìyá ti ń ṣiṣẹ́ bọ̀ láti 40 something years ago. Ó ti tó kí mọ́ ní iṣẹ́ ìjọba gan. Mọ́ mi 35 years ní retirement. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ bá ń support mọ́ mi. Abẹ̀yìn ni, arọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́, ẹ bá ń support mọ́ mi. Ẹ já support mọ̀mọ́, ẹ bá ń support mọ́ mi.
Mo bẹ̀ yín o, Ọlọ́run support ẹ̀yin náà o.
Ẹ já lọ, ẹ já lọ.
Àdáwọ́lé yín á yọrí sí rere.
Ẹ bá ń pe phone number. Ok, tá bá ti dé èèyàn 1,000, màá tó pe phone number. Tá bá ti dé èèyàn 1,000, á ti wà léèyàn 800, 815. Ẹ já lọ, ẹ já lọ. Ẹ máa share fídíò yìí, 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 ẹ share fídíò yìí, ẹ share fídíò yìí. Ẹ kàn ẹ tẹ share, ẹ tẹ share, ẹ tẹ bí share yẹn, ẹ send ẹ sáwọn èèyàn tó jẹ́ friends yín. Ẹ share fídíò yìí. Màmá rèé o, màmá Àbẹ̀ní Agbọ́n, Nollywood actress, legend, veteran. Màmá ti pẹ́, kì í ṣe ní ọjọ́ àbòkí ti pẹ́ ń sábó. Màmá mi ti pẹ́ nídìí iṣẹ́ tíátà. Àwọn màmá tá a wò dàgbà ní tán fún wa love, tó ń bá wa gbé àṣà wa lárugẹ. Àwọn òyìnbó náà ń ṣe fundraising. Ẹ mọ̀jà àwọn àìní ara wa. Òyìnbó ń ṣe fundraising, Igbo ń ṣe fundraising, Hausa ń ṣe fundraising, Yorùbá ń ṣe fundraising fún àwọn tó jẹ́ bíi legend wọn tẹ̀gbọ́n ti dàgbà. Màmá, ọjọ́ ti pẹ́, 40 years ago lẹ́lẹ́ ti ń ṣe. Ṣé fíìmù tẹ́ ẹ kọ́kọ́ ṣe ní kílẹ̀ pé táìtù ẹ̀ lọ́rọ̀ àárọ̀ náà?
Jẹ́ tèmi ni o.
Ẹ tẹ́ ẹ kọ́kọ́ ṣe?
Àjẹniwá.
Àjẹniwá.
Ó jẹ́ tèmi.
Fíìmù wo lẹ kọ́kọ́ feature nínú ẹ̀, màámi?
Ní ilé rántí, ṣùgbọ́n tẹlifíṣọ̀n kìíní ni Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀.
Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀.
Lọ́dọ̀ bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, ìgbà Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀ yẹn ni.
Ah, ẹ̀yin àtàwọn bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn lẹ́jọ́ máa ń ṣe fíìmù.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ṣe ẹ gbọ́ báyìí, ẹgbẹ́ mọ̀mọ́ ẹ̀ ṣe ìwé nínú iṣẹ́ yìí, kódà àwọn èyí ṣe sisi wọn èyí ṣe ìyá gan, girama ni wọ́n nínú iṣẹ́ yìí. Ẹ máa bá ń ṣe fídíò yìí, ẹ máa bá ń ṣe fídíò yìí. A fẹ́ support màmá ni, a fẹ́ support màmá. Màmá sọ pé àwọn ò fẹ́ lẹ́ńtà, àwọn ò dẹ̀ fẹ́ mọ́tò, àwọn fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù ni, káwọn dẹ̀ jókòó tì, okòwò tó máa jókòó tì. Ọmọ bá ń gba fóònù jẹ́ kí àwọn aráalé.
Location tí màá máa jókòó ń bẹ̀ tajà.
Ẹ̀yin èèyàn mi, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí oyún inú, mo sì kí àṣẹ bí. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Nàìjíríà, tẹ́ ń wò wá ní London, ní Amẹ́ríkà, ní South Africa, Asia, Europe, Germany, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbálá ayé, mo kí yín o. Ká ní ojúmọ́ ni mo ti bá yín, ẹ káàárọ̀ o. Ká ní ọ̀sán ni fídíò ti bá yín, ẹ káàsán. Ká ní alẹ́ ni, ẹ káalẹ́. A kí gbogbo yín, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo dẹ̀ kí yín tí gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí n ṣe kí yín. Mo kí yín ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, mo kí yín lórúkọ Ọlọ́run ọba àṣàkẹ́ ọ̀run. Lónìí, ìyá wa la gbé wá, ìyá wa Àbẹ̀ní Agbọ́n, Nollywood actress, veteran ni màmá. Màmá ti wà lẹ́nu iṣẹ́ yìí over 40 years ni màmá ti wà lẹ́nu iṣẹ́ yìí. Àwa wò pé gẹ́gẹ́ bí program táwa máa ń ṣe tá a pè ní Supporting the Legend, èmi àti yín lájọ support, èmi àti yín lọ́lọ́run lò láti support bàbá wa Lálùdé tó fi di onímọ́tò. Èmi àti yín náà lọ́lọ́run lò láti support bàbá wa Alápinni tí wọ́n fi di onímọ́tò. Ẹ̀yin kan náà náà ni Ọlọ́run tún lò láti support bàbá wa Bìdà. Àwọn obìnrin náà wà ló tún kàn báyìí. Ẹ̀yin náà lẹ́ni iṣẹ́ o, tẹ́ ẹ̀ bá ní iṣẹ́ mi ní dédìí ẹ̀. Ẹ̀yin náà lẹ́ni iṣẹ́ pé àwọn obìnrin ń kọ́ náà tẹ̀sí, àwọn obìnrin ń kọ́ ìgbà tí màá kọ́kọ́ ìyá mi Àbẹ̀ní Agbọ́n ni. Fúnra mi mo lọ bá mọ̀mọ́, fúnra mi ni mo lọ bá mọ́ mi pé mọ́ mi Àbẹ̀ní Agbọ́n, kí lẹ fẹ́? Mọ̀mọ́ ní tá a bá fáwọn mọ́tò, expenses mọ́tò gan gara pẹ̀lú gbogbo nǹkan tí ìlú ń wí. Tá a bá ní káwọn fáwọn lé àwọn tí ẹ̀ níbì kan táwọn forí àwọn pamọ́ sí, Kọ́lọ́ńdẹ̀ mọ́ bá wọn bùkún rẹ̀ lọ títí láíláí kó mọ̀ wò ó.
Kékeré kan. Àmín.
Ṣùgbọ́n àwọn ní ṣọ́ọ̀bù A ti wà 900.
A ti wà ní 900.
Wọ́n ní àwọn ní ṣọ́ọ̀bù tó jẹ́ pé kò sí ọjà nínú ẹ̀ tó yẹ pé àwọn pàtì tá a bá lè kàn ràn àwọn lọ́wọ́ láti rajà sínú ṣọ́ọ̀bù yìí, táwọn orí nǹkan jókòó tì, ọjọ́ tí location bá wà fine, ọjọ́ tí location bá wà fine, wípé inú àwọn ó dùn.
Sí o.
Ẹ̀yin èèyàn, gbogbo ibi tẹ́ ẹ ti mú owó náà kò ní gbẹ. Ibi tẹ́ ẹ roko rẹ sí, orí ó ti bẹ̀ jáde. Ibi tẹ́ ẹ roko rẹ sí, orí ó ti bẹ̀ jáde. Látọ̀dọ̀ ọkùnrin, orí ó ti bẹ̀ jáde. Látọ̀dọ̀ obìnrin, orí ó ti bẹ̀ jáde. Látọ̀dọ̀ ọmọdé, orí ó ti bẹ̀ jáde. Látọ̀dọ̀ àgbà, orí ó ti bẹ̀ jáde. Gbogbo ènìyàn pátápátá tó bá support màmá, Ọlọ́run ó support yín. Ọlọ́run ó gbé àánú dìde fún yín. Àtàwọn tó ní tó ṣe, àtàwọn tó fẹ́ ṣe ṣùgbọ́n tí wọ́n ní, Ọlọ́run ó bùkún yín.
Àmín.
Ọlọ́run ó gbogbo àlọ́ sókè àgà. Ẹja bẹ̀rẹ̀, ẹjọ́ ẹja bẹ̀rẹ̀.
A ti wà léèyàn 1,000.
A ti wà léèyàn 1,000. Ká bẹ̀rẹ̀ náà nìyẹn. Táyà 1,000 yìí bá tiẹ̀ kọ́kọ́ fún wa ní 10,000 náà, that's ₦10 million. Ṣé mo parọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Téèyàn 1,000 bá fún wa ní 10,000, ó jẹ́ 10 million. Bó jẹ́ 5,000 lágbára tiẹ̀, ká send ẹ̀. Bó jẹ́ 20,000 lágbára ẹ̀, ká send ẹ̀. Bó jẹ́ 50,000, send ẹ̀. Kò fẹ́ fún màmá 1 million. Ọjà tí wọ́n ń ta fẹ́ rà náà pọ̀ tó lọ fàáfàá. Ẹ̀yin tèmi nílé, lájò, lóko, lẹ́yìn òdì, ní diaspora, ẹ jẹ́ ká support màmá mi Àbẹ̀ní Agbọ́n. Ká ṣe lè fún ìyá wa. Kò sí tó mú màmá o, màmá wà hale and healthy.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bí àkàkàn mú wọn, màmá mi dá pé kò dìgbà tí nǹkan bá mú àwọn legend wa ká tó mọ̀ support wọn o. Kò dìgbà tí ọ̀tá wọn bá ṣaláìsí ká tó mọ̀ post picture kìnìkan kìnìkan, àdíẹ̀ òtù kìnìkan, she was a good kìnìkan, he was a good kìnìkan. Ọlọ́run ò ní ṣe tí ń bẹ̀ máa mú. Gbogbo ibi tí ẹ bá dáwọ́lé ló máa yọrí sí rere. Ẹ bá kí àwọn èèyàn kí n dẹ̀ pé phone number jáde ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu àti ní àgbájì gan. 1 hour pé ẹ fẹ́ fi ṣe program yìí, 1 hour pé, 1 hour yẹn ká dẹ̀ lápá, 1 hour yẹn ká lápá. Gbogbo èèyàn lọ́lá ayé tẹ̀ wà ní gúúsù àti ní àríwá, kọ́lọ́mbà wa darí yín wá kára àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, kọ́lọ́mbà wa bùkún yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, kọ́lọ́mbà wa bùkún yín. Bẹ́ẹ̀ ṣe wá bu omi tútù rin ọgbà ọlọ́gbà, bẹ́ẹ̀ ṣe wá mú inú ẹni ẹlẹ́ni dùn, Ọlọ́run ó múnú yín dùn kalẹ̀. Ọlọ́run ó múnú yín dùn kalẹ̀. Orí òjijì Ọlọ́run á ṣe fún yín. Ẹ já lọ, ẹ já lọ, ẹ jẹ́ kí màmá mi kí àwọn èèyàn kan ṣàdúrà fún wọn.
Mo kí gbogbo olólùfẹ́ wa nílé o, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́.
Ká dẹ̀ bẹ̀rẹ̀. Èèyàn 1,000 wà ní wò wá.
Dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe náà ní ráre, ẹ̀ ní jìyà, ẹ̀ ní tọrọ jẹ káyà ayé yín, ẹ̀ ní tọrọ mu.
Àmín. Àmín.
Kò sí nǹkan tó ṣe mí o, mo lálàáfíà.
Àmín. Àmín. Ṣé ẹ ti bá ń ṣí 10,000 square
Owó tí ò ní parun tí màá jókòó tí dọjọ́ alẹ́ mi, òun ni mo fẹ́ o. Tó bá dé stage kan, mọ́ lọ́mọ bọ̀ káàkiri, ìyá dínkù, ṣùgbọ́n téèyàn bá ti níbi tó ń forí pamọ́ sí.
Ó tiẹ̀ lójú bí tẹ́ ẹ lè lọ gan mọ́ báyìí báyìí gan.
So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ nígbà tí nǹkan bá ṣe mí kẹ́ tó ṣe mí lóore. Ọlọ́run á ṣe yín lóore o. Ẹ dákun.
Àmín, àmín, àmín.
Ẹ ní fi àìsàn gbóore yín lágbára Ọlọ́run ọba.
Àmín, àmín.
Inú ìlera tó péye lẹ́ẹ̀tì gbà á.
Ẹ bá ń pe phone number, ẹ bá mọ́ mi, mọ́ mi, inú mi dùn sí yín púpọ̀. Mọ́ mi, àwọn ọ̀fọ̀ tẹ́ ẹ máa ń pa, bóun lẹ ṣe mọ àwọn ọ̀fọ̀ náà?
Kíkọ́ ni akọ náà ni.
Ṣé ẹ wàá kọ́ èmi náà báyìí?
Alágbára Ọlọ́run láti jẹ́ ẹ̀kọ́.
Ẹ bá ń pe phone number, mọ̀ pé sí mi létí.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Fún ẹ̀yin tẹ́ fẹ́ bá mọ́ mi sọ̀rọ̀ live and direct, bá ń tún pè.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Fún ẹ̀yin tẹ́ fẹ́ bá màmá ìyá Àbẹ̀ní Agbọ́n sọ̀rọ̀, ẹ bá tún nọ́mbà yẹn pè.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Èló la wà? Ẹ bá ń ṣipò, ẹ bá ń tó ẹ 83 la wà. Àmọ́ tí ìdè àmọ́ tí ìbẹ̀rẹ̀ ẹ̀yìn èèyàn mi. Ẹ bá tún nọ́mbà ń pè, ẹ bá tún nọ́mbà ń pè.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé. Tó bá tún pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ẹ mọ̀ bá ń pe nọ́mbà mọ́ mi. Tell mama to give us incantation vibe. Mọ́ mi, ẹ̀rọ bá ń káwọn ará ilé pẹ̀lú ọ̀fọ̀.
Tọ́ mo kí gbogbo ẹ̀yin aráalé o. Wọ́n ní bínú yọ lórúkọ tá à ń pọ́ yọ, ọ̀tẹ̀ gbẹ̀dẹ̀ lórúkọ tá à ń pe ìlàsà, ajímàtì ayé lórúkọ tá à ń pe iyọ̀. Ẹnìkan ò ní foyin sẹ́nu kó rojú. Gbogbo ibi tẹ́ ẹ bá dé láyé, ẹ máa bá ìyọ́nú Ọlọ́run pàdé ni.
Àṣẹ.
Ẹ máa bá dùnú Ọlọ́run pàdé ni.
Àmín.
Ayé adùnnú sọ̀rọ̀ yín.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀rí màmá ti kí yín o, màmá ti kí yín lédè tó yé yín o. Àwọn màmá mi ń gbé èdè wa lárugẹ. Màmá, èmi àti yín, fíìmù kan tá a ti pàdé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀sùn òyìnbó ń bẹ̀ ẹ̀dẹ̀ wú mi lórí púpọ̀.
Àmọ̀ sí díẹ̀ díẹ̀ á ti tàtàtà.
Ẹ màmá mi o, èdè Yorùbá wa náà tún dùn lẹ́nu yín. Ọlọ́run máa bùkún yín. Ẹ já lọ, ẹ já lọ, ẹ bá ń pe fóònù nọ́mbà jáde lẹ́ẹ̀kan sí i. Àwọn èèyàn tí ì mọ̀ pé wọlé, mò ń gbọ́.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ẹ bá tútù pè.
081.
Ṣé fóònù nọ́mbà yẹn ló wà lórí fóònù yìí? Mò ń gbọ́.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Bá ń pe nọ́mbà yẹn.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Fóònù nọ́mbà mò ń dà síta yẹn o. Bá ń tútù pè.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ẹ̀yin èèyàn, ẹ gbé lọ fà, ẹ gbé lọ fà, ẹ já lọ, ẹ já lọ. Ìyá wa Àbẹ̀ní Agbọ́n ló wà lórí ètò, ló wà lórí ètò yọlé. Mustapha Ahmed, 10,000 ní ìtútù wọlé. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ẹ máa bá ń ṣì, ẹ máa bá ń ṣì. Ẹ já support màmá wa. Àwa 1,000 plus la wà lórí program yìí. Èèyàn 1,000 plus ló wà lórí program yìí. Ẹ já support ma. Ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, ẹ máa share ẹ. Nọ́mbà kan ti kọ́kọ́ wọlé. Hello.
Hello.
Ẹ ṣé gan sa.
Ẹ ṣeun o.
Ẹ bá wa support mọ̀mọ́ wa Àbẹ̀ní Agbọ́n. Kò sí iye tó kéré láti support màmá.
Bó jẹ́ 1,000, bó jẹ́ 10,000, bó jẹ́ 5,000 lẹ́yìn ní, ẹ bá wa support ìyá wa Àbẹ̀ní Agbọ́n. Account number lápín yẹn, ṣé kí n pè báyìí ni? Ok. Ó yá, ẹ máa pè phone number. Phone number yẹn láti pè yẹn. Zero kí ló pè é?
081.
081.
69.
69609600, 08169609600. Phone number nìyẹn, 08169609600. Ẹ jẹ́ ká support ìyá wa Àbẹ̀ní Agbọ́n. Ó ń ti wọlé. Hello, call mọ̀ ń jára wọn mọ̀ ní àwọn call yìí wá ń jára wọn. Ẹ jẹ́ support ìyá wa Àbẹ̀ní Agbọ́n. Ẹ̀yẹ 1,000 ló wà lórí ètò. Hello, ó tún ti rebete o. Ẹja lọ, ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ẹyẹ èèyàn, ẹ má bá share fídíò yìí, ẹ má bá share fídíò yìí, ẹ bá share fídíò yìí, ẹ má bá share fídíò yìí, ẹ bá share fídíò yìí, ẹ má bá share fídíò yìí. Ẹ máa bá mi share fídíò yìí. Ẹ yẹ ká support màmá. Let's support màmá Àbẹ̀ní Agbọ́n. Ẹ jẹ́ ká support màmá. A ti wà lórí prógráàmù, a ti wà ńbẹ̀, a ti wà ńbẹ̀. Ẹ mọ̀ bá a share fídíò yìí. A mọ̀ ti drop account o, ṣé wọ́n rí ńbẹ̀ ni? A ti drop ẹ̀, a ti drop account. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ẹ mọ̀ bá a support mọ́ mi. Ìyá dáadáa ni màmá. Mo bí wọ́n gan lé ní pé, màmá, kí ló dé tó yẹ jẹ́ pé gbogbo àwọn èèyàn náà ń sọ̀rọ̀ yín ní dáadáa? Wọ́n sì ní, "Ah, àwọn kan ń ṣe tàwọn ní o, àwọn ò mọ̀ pé èèyàn kan wo bẹ̀ àbí nǹkan." Bó ṣe dáa nìyẹn, báyé ṣe wà nìyẹn. Ọ̀rọ̀ tá a bá ṣe léde, ọ̀rọ̀ tẹ̀lé ó dà bọ́yà bá dé. Ẹ ṣé o. Ẹ má bá support màmá, ẹ bá support màmá, ẹ bá support màmá. Òṣogbo ni màmá ń gbé o. Ẹ bá support màmá. Ṣó ń lọ, ṣó ń lọ, ṣó ń lọ? Hello, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ ti wà lórí ètò. Ẹnjìnìà Táíwò, ẹ ra sà, ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ ṣé o. Ẹ jẹ́ á support ìyá wa Àbẹ̀ní Agbọ́n bá a ṣe jọ ṣe tàwọn ará aṣíwájú. Ẹ jẹ́ á ṣe fún màmá, ẹ jọ. Ok, màmá sọ pé àwọn ò fẹ́ mọ́tò, wọ́n dẹ̀ láwọn ò fẹ́ lé, wípé àwọn ti ní ṣọ́ọ̀bù sóṣogbo nínú ọjà, ṣùgbọ́n kò sí nǹkan kan ń bẹ̀, kò sọ́jà ń bẹ̀, kò sí nǹkan ń bẹ̀. Ká set up ṣọ́ọ̀bù kan, lọ gbọ́n jàǹkáríwọ̀ rẹ̀ kan, rajà síbẹ̀ kan, tún kùn kan, tún yọ dáadáa, káwọn èèyàn ríṣẹ́ Ọlọ́run láyé màmá. Tá a fẹ́ ṣe fún màmá nìyẹn. Àmín, àmín. Bẹ́ẹ̀ ni, àmín, àmín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Account number yẹn lápìn nìyẹn. Ẹ ṣé, màmá ń ṣàdúrà fún yín.
Láàánú gbà o, ẹ bójú rere Ọlọ́run pàdé o, ẹ ṣé o, Ọlọ́run á nawọ́ rere sí yín o.
Mr. Taiwo, ẹ ṣé gan. God bless you, sir. God bless you, God bless you, everybody. Ẹ já mọ raise bá, ẹ já raise bá, ẹ já raise bá, ẹ já raise bá. Ìrọ̀lẹ́ la wà o, ìrọ̀lẹ́ la wà o, ìrọ̀lẹ́ la wà. Ẹ já raise bá. Ẹ bá snap fọ́tò mọ́ mi dáadáa. Ìyá lálùbáríkà. A máa support màmá, a máa support màmá, a máa support màmá. Gbogbo èèyàn máa support màmá. Gbogbo wa jọ máa support màmá. A máa support ìyàwó ayé olóríire, ìyá àlùbáríkà. A máa support màmá. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Àwọn èèyàn wà online, over 1,000 èèyàn náà ń wò wá lórí live yìí báyìí. Kan wà online, ẹ já lọ.
Ẹ já support màmá. Kò sí nǹkan tá a fún màmá tó kéré o. Gbogbo alamọ̀ pẹ̀lú le, ṣùgbọ́n wọ́n support ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nu kejì ẹ. Ẹ jẹ́ ká support màmá. Àti ń lọ, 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 ó ti ń lọ náà nìyẹn, ó ti ń lọ náà nìyẹn. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin tèmi tẹ́ ń feel mi, ẹ ṣé o. Ẹ bá mi support màmá ni o, ẹ bá mi support màmá ni o. Ẹ bá tún phone number yẹn pé, ẹ dákun.
081.
081.
69.
69, gbà kó pè fún ọ.
six zero.
60.
96.
96.
00.
00.
08169609600. 081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
À ń retí ìpè yín o, à ń retí call yín. Ẹ bá màmá sọ̀rọ̀. Talk to mama, speak to mama. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Let's support mama. Ẹ jẹ́ ká support ìyá wa, ẹ já support ìyá wa, ẹ já support ìyá wa. Ó ti ń lọ náà nìyẹn. Onda, onda, onda. Bá mi tún phone number yẹn pè.
081.
Àbí ẹni tó máa pe phone number mi tó tún wà.
081.
081.
43.
43.
10.
10.
74.
74.
20.
20. Tún pè.
081.
081.
43.
43.
10.
10.
74.
74.
20.
20. Bá ń pè lẹ́ẹ̀kan sí, dákun.
081.
081.
43.
43.
10.
10.
74.
74.
20.
20. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè, ẹ jẹ́ ká ṣe kí ẹ já bukú lọ fà, ẹ já support màmá. Tá a bá tiẹ̀ rí 1 million gbé lálẹ́ yìí, a máa mọ̀ pé a máa continue yòókù weekend. Tá a bá rí 1 million, let mama show for us now. Ẹ fẹ́ mọ̀ mọ́ ó show tí ó yá, tó bá tiẹ̀ ti lórí 500K, kí n ní kí mọ́ mi ó display díẹ̀ fún wa.
Wọ́n ti pè wọlé.
Wọ́n ti pè wọlé, ó yá, gbé, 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 gbé. Hello. Ẹ á sá o. Ẹ bá màmá sọ̀rọ̀.
Hello, sir. Hello, sir. Hello.
Hello. Kí lè ṣe làwọn kọ́ọ̀lù ń da àwọn gan-an?
Jákọ́ ń jákọ́.
Ó yẹ bá a tún nọ́mbà yẹn pè.
081.
081.
69.
69.
60.
60.
96.
96.
00.
00. Ìkejì ńkọ́?
081.
081.
43.
43.
10.
10.
74.
74.
20.
20. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Gbàǹgẹ̀ tó ń bọ̀. Omi kí ni?
Àkànnì lọ sí nọ́mbà tó pè mí.
Ok, tó pé lẹ́ẹ̀kan.
Wọ́n ti pè wọlé o.
Ẹgbẹ́ ẹgbẹ́. Hello. Hello sir, ẹ kú ọ̀lẹ́ sir. Hello, ẹ ra sir o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìbílẹ̀ já sí o. Ẹ ti wà lórí ètò, bàbá mi. Network, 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 ẹ kú iṣẹ́ o, network, ẹ kú iṣẹ́ o. We are live and direct with Mama Abeni Agbon. Ìyá mi Abeni Agbon, kò ní bàjẹ́.
Àmín o.
Yóò ṣe é ṣe.
Àmín o.
Ẹ já lọ, ẹ já lọ. Instagram, bóyá màá wá padà wá. Ẹ jẹ́ n sáré ṣe díẹ̀ ní Instagram kí n padà wá. Kí n sáré ṣe díẹ̀ ní Instagram kí n padà wá. A máa ṣe díẹ̀ ní Instagram, ó ti ń lọ, ọ̀nà wa sì jìn. A máa sáré ṣe ní Instagram, a lè máa ṣe ní TikTok. Ọ̀dà.
À ń bọ̀, à ń bọ̀ padà.